Ṣe rí ààrẹ wa Tinubu, láàrin ọ̀sẹ̀ 2 tó kọjá yìí, wọ́n ṣe àwọn àṣeyọrí kan nípa ọ̀rọ̀ ètò ààbò wa ní ilẹ̀ Nàìjíríà. Àṣeyọrí èyí tó yẹ pé a ò tí ì ṣerú ẹ̀rí látìgbà tá a ti gba ìjọba alágbádá kúrò lọ́wọ́ àwọn ológun, láti ìgbà tá a ti gbàjọba alágbádá láti ọdún 1999. Kí ni wọ́n ṣe? Wọ́n tọwọ́ bọ àwọn òfin kan èyí tó jẹ́ pé ó lágbára, òfin ètò àtúntò owó sísan fún àwọn tó jẹ́ ọmọ ológun wa ní ilẹ̀ Nàìjíríà. Ṣe rí owó sísan yìí tí wọ́n san yìí, ó jẹ́ owó náà jẹ́ láti bíi 30% ìyẹn sí 80%. Ìyẹn owó lọ́n fi kún owó oṣù wọn ní salary tá à ń pè ní salary. Wọ́n wá ṣe owó náà ní abala méjì. Àwọn tó jẹ́ ọmọ ogun tí ipò wọn kéré láwọn tó kájú ogun lọ́wọ́, ṣe ráwọn tá à ń sọ yìí, owó wọn kò ju bíi ihun tí wọ́n fi kún ó pọ̀, ìyẹn wà bíi ká ní 80% òun ni wọ́n fi kún. Ìyẹn àwọn ọ̀dọ́ tó wà nínú iṣẹ́ ológun, láwọn tí wọ́n ń ja ogun ìyẹn ní ojú ogun gangan, ó wà bíi 80%, 50 to 80% ni wọ́n fi kún. Ṣé wá rí àwọn tó jẹ́ olórí ológun, àwọn tí wọ́n máa ń wà nínú ọ́fíìsì, ìyẹn àwọn tó jẹ́ senior officers, ṣé ráwọn ẹni tí à ń sọ yìí, owó tí wọ́n fi kún owó títí wọn, ìyẹn wà láti bíi 30% sí 50%. Ṣó ti yé? Àwọn junior ranking officers, owó tí wọ́n fún àwọn láti bíi 50 to 80%. Àmọ́ àwọn tó jẹ́ senior ranking officers, àwọn wà láti bíi 30 to 50%. Ó yin, ó fi iṣẹ́, ó fi yin àwọn tí wọ́n wà ní ojú ogun tí wọ́n ń jagun. Ṣé wá rí títí oṣù tó ń bọ̀, títí ìparí oṣù tó ń bọ̀ tó jóṣù kẹsàn-án yẹn, September inú ọdún tá a wà yìí ní 2026 yìí, ṣe rí owó tí ìjọba wa, ìwọ̀n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sọ fáwọn ológun ní owó salary, owó oṣù wọn, ó jẹ́ ₦660 billion. Ṣé wá rí nísìn owó tí wọ́n fẹ́ máa san tí ó bá ti di parí oṣù tó ń bọ̀ yìí, á jẹ́ ₦922 billion, ìyẹn fún owó oṣù tuntun èyí tí wọ́n fẹ́ máa gbà. Ìyẹn nìkan wá kọ́ o, kò ń ṣe ìyẹn nìkan. Ẹ̀túnjẹ́ abọ́ sórí mi. Ṣe rí ibi tá a tún lọ sìn, òun ni ká sọ pé military equipment modernization, àwọn nǹkan èlò àbí nǹkan ìjagun èyí tí àwọn ajagun ìlú orílẹ̀-èdè kankan, àwọn orílẹ̀-èdè ìgbàlódé tí wọ́n ń lò, wọ́n tún ti mú sí ìgbàlódé, wọ́n ti rà sí. Ṣe rí wọ́n ra àwọn nǹkan kan, ìyẹn federal government, àwọn ọkọ̀ ajagun kan tó ń rìn lórílẹ̀ èyí tó ń pè ní MRAP vehicles. Wọ́n ra armored fleet, wọ́n ra attack helicopters, wọ́n rà fún àwọn ajagun òfurufú. Wọ́n ra àwọn ọkọ̀ orí omi mẹ́ta, navy vessels kan, ọkọ̀ ajagun orí omi mẹ́ta, ìyẹn fáwọn ajagun orí omi. Wọ́n dẹ̀ ra àwọn armored fighting vehicle tó lé ní 100, ìyẹn fún àwọn ajagun wa láti fi lè tackle, láti fi lè kọjú ìjà ìyẹn sí àwọn tó ń jẹ́ agbésùmọ̀mí àbáwọn tí wọ́n ń dá hílàhílo lẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè wa. Ẹ tún wá jẹ́ ká lọ sórí maritime, torí ìjọba wa wọ́n ti ń ṣe ìkúnlọ́wọ́ àti àtìlẹ́yìn sí àwọn tí à ń pè ní maritime security. Ṣe ráwọn ẹni yìí, iṣẹ́ wọn ni pé anti-piracy operations. Wọ́n máa ń fi ìdènà àbí kán máa ń dá, wọ́n máa ń kọjú àwọn tó jẹ́ pé ajagun adigunjalè orí omi tá a mọ̀ sí piracy. Ihun táwọn máa ń dájú kọ nìyẹn, ìyẹn àwọn maritime security. Gbogbo ìgbà tẹ́ bá gbé tí omi, ẹ̀ máa rí wọn tó máa ń gbé ọkọ̀ tí ọkọ̀ orí omi tó ní ìbọn báyìí tí wọ́n máa ń gbé kọjá gbogbo ìgbà. Tẹ́yìn náà bá fi ṣàkíyèsí, ṣe rí ohun tó ń pè ní piracy, adigunjalè lórí omi àbáwọn tó máa ń jalè lórí omi, ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀ tí gbogbo wa náà bá fọkàn sí. Ṣé wá rí nínú àwọn armour vehicle wa, ìyẹn àmọ́ armour fighting vehicles wa, léyìí tó jẹ́ pé ó ti forí sánpọ́n tí ò ṣiṣẹ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà ti tún ṣe tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Lára àwọn nǹkan tí láàárín ọ̀sẹ̀ 2 yìí ní gbogbo nǹkan yìí la rí pé wọ́n ti ń ṣe tipẹ́, àmọ́ a rí pé ó ti bọ́ sí ìmúṣẹ. Ṣé wá rí ìjọba ààrẹ Tinubu yìí, èyí tó wà lórí oyè tá à ń sọ yìí, ní àárín ọ̀sẹ̀ 2 yìí náà la rí pé local arms manufacturers, àwọn tó ń ṣe nǹkan ìjà, nǹkan ìjagun fáwọn ọmọ ológun yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà wá ń bì báyìí, wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan ní DICON Act, ìyẹn òfin tó máa jẹ́ kí wọ́n máa ṣe nǹkan ogun rẹpẹtẹ lórí orílẹ̀-èdè tiwa, ìyẹn ní ibi ìbàyìí náà, láì ṣe pé gbogbo ẹ̀ ní a máa máa rà wọlé látòkè òkun, pàápàá jùlọ àwọn rifles yẹn, ìbọn rifles gígùn yẹn, rifles bó ṣe ń jẹ́, àwọn ìbọn rifles yẹn.
A fẹ́ máa ṣe ní ibi báyìí, ìyẹn lórílẹ̀‐èdè wa ń bí báyìí, ìyẹn ká ní nǹkan jagun tí ò ń ṣe pé gbogbo ẹ̀ la máa máa rà. Ṣe rí nǹkan tó tún fẹ́ ṣe? Wọ́n fẹ́ mú àwọn ọgbọ́n àtinúdá, ìyẹn tá à ń pè ní AI, wọ́n fẹ́ mú wọnú iṣẹ́ ìdáàbòbò ìlú, pàápàá jùlọ wọ́n fẹ́ mú wọnú iṣẹ́ nǹkan ọmọ ogun ìdáàbòbò bí AI kan máa fi ṣe àwárí àwọn ibi tí nǹkan ìjàmbá bá ti fẹ́ ṣẹlẹ̀ àbí tó ti ń ṣẹlẹ̀, láti máa lò fún àwọn defence ammunition wa, àwọn nǹkan ìjagun tá a fi ń dáàbò bora wa, ìyẹn lórílẹ̀‐èdè yìí. Nítorí pé ṣe rí, wọ́n fẹ́ dín kù ohun tí a máa máa gbà yẹn láti orílẹ̀‐èdè àwọn Russia, Amẹ́ríkà tó máa ń fi wá ṣàkọ́ngbà míì. Ṣé wá rí eléyìí, ó máa jẹ́ kó nípa ìyẹn nínú ètò ààbò ìyẹn ìlú wa ní Nàìjíríà. Ṣé tó wá rí nǹkan kan tá à ń pè pé ìyẹ́ àbí ìpín àwọn ọmọ ogun, ó tún ti fẹ̀ sí i, nítorí wípé àwọn ọmọ ogun wa ó ti fẹ̀ láti ìpín 8, ó ti di ìpín 12. Ìpín 8 la ní tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ti di ìpín 12 nísìn. Àwọn bíi 28,000, 28,000 new personnel, 28,000, àwọn 28,000 ajagun tuntun òun la tún fẹ́ gbà kán darapọ̀ mọ́ àwọn ọmọ ogun wa, kí wọ́n lè bá a máa dájú kọ àwọn oníwà ìbàjẹ́, àwọn apààyàn, àwọn apanilẹ́kún tó ń dá hílàhílo lẹ̀ sí, tó ń da omi tútù, omi ìfọ̀kànbalẹ̀ orílẹ̀-èdè wa yìí tí wọ́n ń dàrú. Gbogbo eléyìí náà, ara ẹ̀ náà ni láti máa fi lè bá wọn jà, láti kojú wọn. Wọ́n ti wá mú àwọn formation míì wá, àwọn ibi ìpín ìpín oríṣiríṣi àwọn ọmọ ogun. Àkọ́kọ́, ara àwọn kan ní Makurdi, àwọn kan wà ní Ìlọrin, wọ́n fi míì sí Jalingo, Benin City. Ṣe rí i pé àwọn ìpín àwọn ọmọ ogun wa ó ti ń fẹ̀ sí, ó ti ń tàn ká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí. Eléyìí máa jẹ́ kí ọwọ́ wọn ká nǹkan, wọ́n máa wà nítòsí nígbà tá a bá nílò wọn, wọ́n á tètè máa débẹ̀, ìyẹn quick response. Àti pé ìyẹ́ wọn akalẹ̀ aka oko ká jákèjádò gbogbo orílẹ̀-èdè wa fún bó ṣe ń pín ìpín àwọn ọmọ ogun wa yìí. Tẹ́yìn náà bá rí i pé wọ́n ti ń ṣẹ́ ìga àwọn agbésùmọ̀mí, wọ́n sì ti ń kàn ìyẹ́ wọn, ó gbọ́ ẹ lọlẹ̀ wẹ̀. Ìròyìn àwọn mainstream media yẹn, àwọn ìròyìn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn, wọ́n ní mú gbogbo eléyìí wá fún yín. Ìròyìn gidi ni. Tẹ́yìn náà bá ṣàkíyèsí, ìwà agbésùmọ̀mí ó dínkù. Àwọn tí wọ́n jí gbé, wọ́n rí wọn gbàálẹ̀ láì ṣe pé wọ́n rí wọ́n pa èèyàn rẹpẹtẹ àbí wọ́n dá àwọn ẹ̀mí èèyàn légbodò. Wọ́n ti rí àwọn tó ń jí kó gbàálẹ̀. Kò rí bẹ́ẹ̀ rí ńgbà kan láyé Tinubu yìí, eléyìí tí ń ṣẹlẹ̀. Ṣé wá rí àwọn tí wọ́n máa ń gborí omi ṣọṣẹ́, jí epo àbí hùwà ọ̀daràn lórí omi, ẹni pó ti dínkù sí ìwọ̀nba péréje báyìí. Àti àló tí ìlọ́tàn àmọ́ ti dínkù sí ìwọ̀nba péréje, léyìí tí ò dínkù tó bẹ́ẹ̀ rí láti ìgbà tá a ti wà níjọba alágbádá, ìjọba alágbádá láti 1999. Ṣe rí ètò àtúntò èyí tó ń bá àwọn ọmọ ogun wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, nǹkan tó jóòtọ́, ohun tó hàn ni, ohun tí gbogbo wa ń rí ni, ohun tó ṣe é kà ni. Àfẹni tó bá dijú, ẹni tó di etí ẹ̀ àbí tó di ọkàn àbí tínú kan ń bí ló máa lóhùn ò rí pé omi àlàáfíà ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń kún sí i, àlàáfíà wa ti ń gbòòrò sí i, ọkàn wa ń balẹ̀. Kọ́lọ́run jẹ́ kó máa lọ báyìí. Ara àwọn nǹkan tí ààrẹ wa kù sí, òun náà ti ń yanjú. Láàárín ọ̀sẹ̀ 2 la rí gbogbo àwọn àṣeyọrí yìí. Ẹ ṣé gan, ẹ bá mi pín ká, ẹ like, ẹ follow, kẹ share, kẹ subscribe ní Facebook àti orí YouTube mi. Ẹ ṣé gan.